Ìwọ, ó jáde kúrò nínú ilé yìí láti àárọ̀, ó wá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́sìn, ó sọ yìí pé ó ń bọ̀ ní àti ọ̀dọ̀, ó ń bọ̀ láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Jọ, àwọn ọ̀rẹ́ ẹ̀ wo ló ń bọ̀ látọ̀dọ̀?
Nígbà tí mo dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi náà, sọ pé Lákúnlé wà rántí Lákúnlé dẹ̀kẹ̀rẹ́ kò gbé Nàìjíríà, UK ló ti dé. So, ibẹ̀ láwà tá ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ títí títí, mi tẹ̀lé pé time ti lọ. Ojú ẹsẹ̀ báyìí tí mo mọ̀ pé time lọ báyìí, mo sáré kúrò bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sówó lọ́wọ́ mi láti bẹ̀rẹ̀ sí í fẹsẹ̀ gbá kọ́nà kọ́nà títí mo fi délé.
Ok, ó tiẹ̀ tún sáré gan, olùṣẹ́pẹ́ dé báyìí. Ìwọ Bámidélé, ìwọ, àwọn Lákúnlé tó dé láti ìlú òyìnbó, wọ́n ti ń gbé fóbìnrin àbí? Kí ni ẹ̀yin ọkùnrin ẹ̀ máa já ògiri gan o. No, tá a bá bẹ̀rẹ̀ sí kéde kiri àgbáyé sí pé lórí burúkú ni yín, ẹ máa fẹ́ máa protest, ẹ máa ní kò rí bẹ́ẹ̀. Níyẹn wọ láyé tiẹ̀, níwọ̀n tó jẹun kánú tó jẹ́ pé mi ni mò ń bọ́ ẹ, èmi ń bọ́ ẹ, àwọn wèrè kan ló ń jẹ́ níjẹkújẹ ìta.
I love you.
Showing now on
Adekaz
Premium TV.